Ìdílẹ̀kẹ̀ dé, gbogbo lòwó dé, àwògbà àrùn dé, làpálàpá sẹ́wọ̀lẹ̀, kúrú náà sẹ́wọ̀lẹ̀ déédéé. Mo fẹ́ fi yín jẹ àwọn influencer ambassador.
Influencer.
Influencer.
Influencer ambassador.
Yẹnu so ti ṣe.
Kúrò lẹ́jà rẹ̀.
Ẹ kúrò lẹ́jà rẹ̀, wọ́n kì í sọ kékeré.
Very Dark Man, you guys, please let me tell Very Dark Man right now.
This is very bad. This is very bad. Don't play. She's gonna learn. She's gonna learn in an alley.
Ṣé tí ìyàwó rẹ fi wọ́n parí àbí tó fara rẹ pa?
Ṣé ẹ rí ìgbà míì, ajá tí ó bá fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tí wọ́n ti ń sọ kolokolo mọ́ lọ́rùn sọ́ọ̀mà, kolokolo ajá lọ́rùn ẹ̀ á kàn wọgbó lọ ni. Ìyẹn lọ́rọ̀ tí wọ́n mọ̀ pé tára wọn ojú ẹ̀ fẹ́ fọ́ ni kílẹ̀ tó ń ṣe ojú báyìí.
Ìdílẹ̀kẹ̀.
Ọ̀rẹ́ mi.
Jọ, kí ló fẹ́ ṣe tó ń to tripod pọ̀?
Mo fẹ́ lọ pọnmi lódò ni.
Ìdílẹ̀kẹ̀ ṣẹ́ nílẹ̀kẹ̀.
Oh my goodness! Kí ẹ rí? Ìdí ìlẹ̀kẹ̀ tún béèrè lọ́wọ́ mi pé ṣé mo ní lẹ̀kẹ̀.
Èmi náà máa ń pè ní shop and clean. Èmi náà máa ń pè bẹ́ẹ̀.
Mo ló ní ₦70, ó ní ₦30 wà títí yín báwọn, ó ní 150 wà, ó ní 200, bí wọ́n bá ṣe ga sí ni.
Do you know what you're saying at all? Ṣé mo mọ̀ ẹ́ rí láti ibì kankan?
Friday,